Ẹ sọ pé ẹni ìrèjà kó ká lọ, ọmọ àlè la fi ṣe. Ẹni ìrèjà kó ká lọ, ọmọ àlè la fi ṣe. Àwọn northerners, the northerners are now threatening to shut down Nigeria in the next 48 hours. Wọ́n làwọn máa shut down anything shutable. Wọ́n ní there will be no going out, no coming in. Àwọn lè bí máa fọ́ ojú yín ní South West o. Èmi kọ́ ni mo sọ o, àwọn tó sọ wà mí bí ìwà gbọ́ o. Ẹ̀dùn kí ló tó máa halẹ̀ mọ́ wa? Tí Nàìjíríà bá ti dáràn báyìí, South West ló fẹ́ jìyà ẹ̀. Anything, anything, they will be telling us pé àwọn ò ní gbé oúnjẹ wá. Ọlọ́run ò ní gbé oúnjẹ wá. Àwọn fún Nàìjíríà ní 48 hours, àwọn ò ní supply oúnjẹ sísàlẹ̀. South West ò ní oúnjẹ jẹ. Ṣé àwa Yorùbá la dáràn ni? Anything ìyà báyìí tó bá ti kan Nàìjíríà, orí Yorùbá náà máa lági ẹ̀ mọ́. Wọ́n ní 48 hours. Láàrin 48 hours yẹn, kí tó record fídíò yìí ní 9:31 a.m. New York time, 20 hours ti kọjá ẹ̀. So mi mọ how many hours ló kù kí tó drop fídíò yìí. Wọ́n ní anywhere, a máa shut ẹ̀ down ni. Ẹ jẹ́ a gbọ́rọ̀ lẹ́nu wọn. Bẹ́ẹ̀ kí n tó play fídíò yìí, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá: ṣé ọ̀lẹ ni wá ni ní ilẹ̀ Yorùbá? Ṣé àwa ò lè ṣiṣẹ́ oko ni? Ṣé àwa ò lè dáko fúnra wa ni? Now you can now see why they are now killing our farmers. Ohun táyé bá sọ ẹ́ dà, ṣé bóun náà ó fi ìbú ẹ̀ bódọ́lá? Ohun táyé bá sọ ẹ́ dà, ayé ilé. Ohun táyé bá sọ ẹ́ dà, ṣé bóun náà ó fi ìbú ẹ̀ bódọ́lá? Ṣé ká sọ wípé kó lè bá máa fi oúnjẹ threaten wa, òun náà ṣe ń lé àwọn àgbẹ̀ wa kúrò lóko? Ṣé kó lè máa sọ fún wa pé anything, anything, àwọn ò ní gbóúnjẹ wá fún wa? Ṣé torí ẹ̀ ni wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa? Let me play this one for you. Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ lẹ́yìn ẹ̀. Sọ̀rọ̀.
To our Senate President, Senator Akpabio, we are giving him ultimatum of 2 days, that is 48 hours, to reverse the suspension of Senator Natasha and stop the harassment from northern senators.
Wàhálà.
Or else will occupy the street. It's our duty. The last protest, you will see what we did. It's in our vein for us to occupy the street. We'll occupy the whole street of northern Nigeria. We'll also occupy the National Assembly. We'll occupy the Senate. And demand for the resignation of Senator Akpabio. Furthermore, we will block Lokoja Lagos Road in a way that there will be no supply of food from the north to the south, and there will be no supply of other goods from south to the north.
Wàhálà.
Please, our great president, President Bola Ahmed Tinubu, we are calling his attention for him to interfere and for him to stop people like Akpabio from all this busybody by spoiling his administration. And said enough is enough. If you could remember, I think before the Senator Natasha and Akpabio saga, it was Abdul Ningi versus Akpabio. Then later on, Senator Ali Ndume versus Akpabio. Now it is Senator Natasha versus Akpabio. The question I want to ask here, why is it that it's always a northern senators? People who has voted in that position. Then in addition to what my friend said here, that why is it that we, the northern youth, said Akpabio is anti-north? My friend, please, you should make your research and give us a single development from the northern Nigerian ever since Akpabio resumed as Senate president.
The northern Nigerian has no single support from Akpabio. And we are calling for Mr. President, His Excellency President Bola Ahmed Tinubu, as a father from the north, as a father from the north, because he's our father from the north. We, the northern Nigerian, voted him. And we support him, and we will keep on supporting him as our president. It's our constitutional right to defend our president. So we are calling the attention of Mr. President for him to please call the attention of Senator Akpabio, the Senate President. Let me tell you what you don't know. Akpabio stopped the project of NLNG gas pipeline project that will link from Kogi State to Kaduna to Kano, in fact, to other African countries, Morocco.
That ordinarily she needs to be informed if the seat is changed, not at the seat, not at the floor where she's making her positions. It is from that incident that led to the case of suspension today. But before then, the honorable senator has said, distinguished colleagues, she has a petition. If there was a case of suspension that has to do with misconduct, that ordinarily she has to be treated before even submitting a petition. She submitted a petition and there was a case of she cannot sign that petition. It is in the case of this front and back that a chagrin kind of suspension came. And we are all aware in this country that this is not the first case of sexual harassment made by the Senate President. The Senate President ordinarily should not be in the seat of Senate President. Why? We are all aware that this Senate President has questionable character before even the EFCC. We are all surprised to see him as Senate President. And this is not the first time we are having a case of sexual harassment. So if we are peddling the case of sexual harassment with gross misconduct of Senator Natasha, I think we also need to understand that something led to something before the case of suspension.
Ẹ̀yin ọkùnrin, gbódògbòdò abẹ́ yín, ẹ lọ tọ́jú ẹ̀ kó má padà kó bá yín. Gbógílá gbògìlá abẹ́ yín, ẹ lọ tọ́jú ẹ̀. Èmi, don't take me for my word, don't quote me o. I am not saying Senate President Akpabio wípé ó fẹ́ rún Natasha o. Èmi ò sọ bẹ́ẹ̀ o. This is not my real face o. Èmi ò dẹ̀ sọ pé Natasha ń parọ́ o. I am not there and I am not here to against or support any one of them. Ẹ jọ̀ọ́, bá mi download Tap Tap Send kí tó wá analyse ọ̀rọ̀ tí máa yẹn sọ. Ẹ bá mi lọ download Tap Tap Send. Ẹ má gbàgbé láti lo promo code Abiola TTS ní àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ fẹ́ ju owó sílé. Yìí tó kọ́kọ́ bá èmi, tó kọ́kọ́ bá mi, tó concern mi, tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni wípé ṣé Akpabio, ṣé South West ló ti wá? It's just a question o. Is Akpabio from the South West? Adẹ̀ní ká dá dúró, ẹni ká má dá dúró. Ṣé South West ni Akpabio ti wá? Anything, anything, ẹ máa threaten pé ẹ ní gbóúnjẹ wá fáwọn èèyàn. Ṣẹ́yìn ní food basket ni? Even Benue, that is the food basket of Nigeria, is now flowing with blood. Ẹ ti pa gbogbo àwọn àgbẹ̀ tó wà ń bẹ̀ tán. Àwọn Fúlàní herdsmen, 100, 200, bó ṣe ń pa wọ́n lójoojúmọ́ nìyẹn. Wọn ò sin èèyàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan mọ́ ní Benue State. Mass burial ni wọ́n máa gbẹ́lẹ̀ náà, máa rọ́ gbogbo wọn sí. Lọ́jọ́ iwájú, àwọn ọmọ Benue State, wọn ẹnìkankan ò lè náwó sí sàárè ìyá ẹ̀ àbí sàárè bàbá ẹ̀. Wọ́n ń gbẹ́lẹ̀, wọ́n ń rọ́ wọn dà síbẹ̀ ni. Benue State is the food basket of Nigeria, yet none of them can go to farm again. They are now running helter skelter in their land. Many of them are running away from their land. Ṣé n tẹ́fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn? Ẹ̀yà Yorùbá lẹ̀ Yorùbá, ibi tó ti kàn yín lélẹ́yìí o. Ṣé n tẹ́ ẹ ranjú kalẹ̀ kó máa gbé bọ̀ nílẹ̀ Yorùbá òun lélẹ́yìí? Èèyàn mélòó ni wọ́n pa ní Ondo State?
Yet governor Ondo, wọ́n ló bọ̀tà. Ó dùn mí tí mi ò rí fídíò tẹ́ fi sọ̀rọ̀. Governor Ondo State Ayédàtiwa, máa fà yín bí pé kẹ́ já ni, máa drag yín bí tiger generator ni, because we have the videos of àwọn tí wọ́n pa lọ́wọ́ wa l'Ondo State, tí àwọn Ondo lè ṣe fídíò, wọ́n dẹ̀ sọ pé wọn ò pààyàn. Èmi ò kí ń bú àgbàlagbà o, ṣùgbọ́n ṣe é normal? Governor Ayédàtiwa, ṣe I am very sure pé ẹ̀yin kọ́ lẹ sọ. I am very sure wípé ẹ̀yin kọ́ lẹ sọ. Pẹ́pẹ́ ẹ̀yin lẹ sọ, ẹ need paracetamol. Ó yẹ kí wọ́n lo Phensic ayé àtijọ́, Phensic ọmọdé ló yẹ kí wọ́n lò fún yín, tó máa ń jẹ́ bíi pink colour yẹn. Phensic yẹn, ẹ̀yin èèyàn mi, ṣe rántí Phensic yẹn? Ó ló yẹ kí wọ́n lò fún yín, Governor Ayédàtiwa. Tó bá yẹ pé ẹ̀yin kọ́ lẹ sọ, ẹni tó sọ gangan gangan, ó ní kí wọ́n gbé lọ sí Àrò ní Abẹ́òkúta, kí wọ́n lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Láì ṣe pé ẹ̀dìyẹ ni wọ́n pa, kábà sọ pé àwọn ẹ̀dìyẹ yẹn o, bàtọ́ pa wọ́n tán o, wọ́n kó wọn sínú polybag o, ẹ mọ̀ pé wọ́n pa wọ́n. Wọ́n lẹ̀ sọ wọ́n ní government Ọ̀yọ́ government, Ondo State government sọ pé wọ́n pààyàn. Ẹ̀yin àgbàgbà South West, ṣe bẹ́ẹ̀ ti rí lórí ọ̀rọ̀ Natasha nísìn nípa sexual harassment? I am not supporting, I am not against him. The northerners are now ready to shut down everywhere. Wọ́n lọ́ máa block ọ̀nà tó lọ sí Lagos Lọ́kọjà road, tó jẹ́ wípé àwọn ò ní supply oúnjẹ wá sí South West. Ohun tí wọ́n sọ wá dà ní South West òun ni wọ́n fi ń bú wa nísìn. Every time they threaten us pé àwọn ò ní gbóúnjẹ wá fún wa, àwọn ò ní gbóúnjẹ wá fún wa, àwọn ṣé àwọn ò ní arable land? Now all the northerners are now ready to shut down Nigeria, because after they shut down Lagos Lokoja road, ẹ gbàgbé ń pa ẹ̀, wọ́n ti shut down bridge nìyẹn, Niger Bridge, everything, wọ́n ti shut ẹ̀ down nìyẹn. No going out, no coming in. Now Tinubu ló wà ń bẹ̀ o. When Buhari was there, wọ́n ṣe nǹkan wọn, wọ́n ní that thing is in their vein and they are good at protesting. They have their right to protest and to shut down Nigeria. Àwọn ọmọ wọn tí wọ́n jáde níjọ́ tí Tinubu kó wọn, ẹ̀rí ọgbọ́n tí wọ́n lò, àwọn ọmọ kéékèèké ni wọ́n ṣò tó máa release wọn, àwọn àgbààgbà ni wọ́n release. And their governors, wọ́n fún wọn ní owó, wọ́n ṣe everything fún wọn for protesting, for destroying everywhere in Nigeria. Òlélẹ̀ tún sọ fún yín pé ṣé ẹ rántí kan táwọn ṣe fún Nàìjíríà? Tó bá yẹ pé Sunday Igboho ló sọ eléyìí ni, ẹ̀yin ọba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti máa bọ́ta. Many of àwọn ọmọ Yorùbá máa, "Ah, Sunday Igboho, he talk too much." Tó bá yẹ pé Yorùbá Wuyì ló sọ ni, ẹ ti máa ọmọ yẹn, ó máa ń sọ̀rọ̀ jù. Imagine, they are now threatening the whole Nigeria, especially our South West. Lagos Lọ́kọjà yìí náà ni. Tí Igbo máa threaten, Lagos ni. Tí Haúsá máa threaten, Lagos ni. Tí Fúlàní máa threaten, Lagos ni. For how long la máa continue láti máa ṣe lè? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí lórí ọ̀rọ̀ Mr. Eniola Ọ̀jájú ni, lórí voice note tí Kóyèkí Ọláyọmí ṣe, please, ìwọ tó bá ní agbára, tó bá ní capacity, tó bá wà able láti assist Mr. Eniola Ọ̀jájú ni, please go ahead and do so. Go ahead and help. Ẹ̀yin Christian náà lẹ́kọ̀ọ́ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú o, òun lẹ́nì kejì ẹ̀, tọ́jú, rántí o, òun lẹ́nì kejì ẹ̀, rántí. Ẹnikẹ́ni tí kò rówó ná, tí wọ́n sì lè fún lówó, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. If you are, I am not begging anybody for anybody, but mo máa sọ àwọn ọ̀rọ̀ kéékèèké kan fún wa lórí Yorùbá Nation. Ìjẹ́ ọmọ Yorùbá gangan gangan, ó dúró báyìí sangiliti. Ìjẹ́ Yorùbá Nation, ó dúró báyìí sangiliti.
Àwa tá à ń pèpè fún òmìnira la lè ṣiṣẹ́ for unity, la lè ṣiṣẹ́ wọnú ara wa láti mú àwọn tí wọ́n láwọn ò fẹ́ Yorùbá Nation lẹ́nìí láti darapọ̀ mọ́ Yorùbá Nation lọ́la. Gbogbo ẹ kọ́kọ́ lọ kọ̀ yẹn sílẹ̀ nù pé gbogbo wa kọ́ la máa campaign fún Yorùbá Nation. Even tá a bá gba ilẹ̀ wa, lórí ilẹ̀ wa tá a ti dá dúró gan, àwọn kan tó máa against wa pé a kó àwọn kó lóko ẹrú. Gbogbo ilẹ̀ sọ̀tàn Ànábì Musa, ẹ̀sọ̀tàn Mósè. Gbà tí Mósè lọ tó lọ sórí òkè, tó sọ pé lọ bọ́lọ́run sọ̀rọ̀, kó tó dé, àwọn aráàlú ẹ̀ tó kó lóko oko Fáráò ní Íjíbítì, tó ń kó wọn lọ sílẹ̀ ìlérí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sin nǹkan míì, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀gàn sí, wọ́n ti sọ oríṣiríṣi sí. Nǹkan tí wọ́n ń pè ní ènìyàn nìyẹn. Ẹ jẹ́ ká lọ rántí pé no permanent friend and no permanent enemy. Your worst enemy today might later become your best friend tomorrow, and your best friend today can equally change and become your worst enemy. Èmi àti ìlànà pariwo Yorùbá Nation lè ń ta ríra wa. Ṣé ẹ rí inú tèmi? Ṣé mi rí inú tiyín? Ọ̀tá tó fojú hàn ìyẹn ṣe pẹ́rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá ló burú jùlọ. Tó bá máa jọ́ṣàká jọ́ṣàká kó yanjú, tó bá máa jóṣòkò jóṣòkò ká mọ̀ ẹ́ o. Àwọn Afẹ́nifẹ́re dúró against Yorùbá Nation wípé àwọn ò fẹ́ Yorùbá Nation. Fine by them, even though kò fine by àwa. We believe pé ọmọ Yorùbá ni wọ́n, ó yẹ ká jọ tọ̀ sójú kan kó ṣùkùṣùkù ni. But ṣé mi àti yín mọ iye èèyàn tó wà nínú platform Yorùbá Nation tí wọ́n dẹ̀ against Yorùbá Nation ní corner? Yorùbá ló máa ń lòṣò tí kùn ẹ̀ máa ń dọ̀bálẹ̀. Ta ló burú jù? Ejò kì í sọ̀yàn látọ̀kan o. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀. Ejò tó wà lọ́ọ̀kan òun sọ̀yàn. Ejò tó bá súnmọ́yàn ló máa ń sọ ni. If they don't want Yorùbá Nation, ìyẹn ò sọ pé wọn kì í ṣe ọmọ Yorùbá. Èmi àti yín lè work, ká show morality, ká show ìfẹ́ láti fà wọ́n mọ́ra. Ẹ má yẹ ká tanra wa. Mi ò fẹ́ dárúkọ ẹ̀sìn kankan, ṣùgbọ́n èmi àti yín mọ̀ pé àwọn ẹlẹ́sìn kan lè ní almost 70% gbogbo ayé ló against wọn. A lè sọ wípé nígbà kan tí àwọn bàbá wa kan ń ṣe ẹ̀sìn pẹ̀lú ìfẹ́, nobody tó against ẹ̀sìn yẹn, everybody wants that ẹ̀sìn. Ṣùgbọ́n pákán ni wọ́n dìde. Tó bá ti sọ̀rọ̀, pípa ní. Tó bá ti sọ kínní kan, pípa ní. Tó bá ti mélé yìí, ẹran lọ òkè kúrá straight, kó wọgbó lọ ní, kó wẹ̀wọ̀n lọ ní, àmàlẹ́ lóko ni. Now everybody now turn against them. Even people are not seeing what they have done, or maybe the forefathers, àwọn bàbá bàbá tiwa ní o, tí wọ́n ti fi ọmọlúàbí ìjẹ́ ọmọ Yorùbá ṣe ẹ̀sìn yẹn tẹ́lẹ̀. Gbogbo ohun tí wọ́n ti ṣe nígbà yẹn, táwọn bàbá wa ti ṣe, we are now washed away. People are not remembering that. People are not even many are not even, ẹ báyìí kí n ṣòyìnbó sọ, many people go fẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn mọ́. Even in the comment section, when they put any comment, àwọn èèyàn ready àti attack wọn ni. Bàbá mi sọ pé má rorò o, má rorò, má rorò o, má rorò, òkú rorò kì í kéèyàn jọ, má rorò. Gbogbo ẹni tó bá lè bínú ẹni kó má ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tó fògùn ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ni ó kó dà sí kànga. Ọlọ́run ṣọ́ mi pẹ̀lú inú bíbí. Mr. Eniola Ọ̀jájúní àtàwọn Afẹ́nifẹ́re, including Tinubu and àwọn ọba, wọ́n lè má fẹ́ Yorùbá Nation ní èní. Ẹ rántí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, many people tó ń pariwo Yorùbá Nation lẹ́ni, Yorùbá Nation, wọ́n ti dá àárín kan táwọn náà ti stop, tí wọ́n ti sọ̀rọ̀ burúkú Sunday Ìgbòho. Àyèmọ́yé èèyàn ló ti bú Àdìsá ọmọ aládìkún Ìgbòho Òòṣà.
Kódà wọ́n ní bàbá ẹni Mr. Eniola Ọ̀jájúní yìí náà, wọ́n náà ti sọ̀rọ̀ against Yorùbá Nation. Wọ́n ti rí wa bí ẹni tí ò mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n àtọ́rọ̀ délẹ̀, Sunday Igboho dìde àbí ò dìde? You see what? This is why I keep on loving this man day by day, minute by minute, seconds by seconds. Ọ̀rọ̀ Yorùbá TV tọ́nà tìmọ́lé tó pọ̀ sí Kùránì, ọ̀rọ̀ Yorùbá TV náà ti bọ́ta. Ó dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Ó tún wá bẹ Àdìsá ọmọ aládìkún. Ó ní, "Bàbá, ẹ má bínú o, tó ń bá ní mo ṣe kinní kan, ọmọ yín náà ni mo jẹ́." Many people ló ń bú Sunday Igboho bí ṣe ń ṣe show yìí lọ́wọ́. Àwọn kan ń bú Àdìsá lọ́wọ́lọ́wọ́ báyìí, and many people sì tún máa bú bẹ́ẹ̀ tí pẹ́kẹ́ bá ṣe wọ́n, ó ti dìde. Why don't we learn from Sunday Igboho to be a leader? Ẹ̀sìn ò fàjà. Tó fẹ́ kí n ṣe ẹ̀sìn ẹ, ẹ̀hùn ìṣesí ẹ, ìhùwàsí ẹ ló máa invite mi wá sí ẹ̀sìn ẹ. Yorùbá Nation, we want everybody to come to Yorùbá Nation. Ìṣesí wa, ìhùwàsí wa ló máa kó àwọn èèyàn wá sínú Yorùbá Nation. Gbogbo wa ò lè jẹ́ non-entity, gbogbo wa ò lè wà arrogant, gbogbo wa ò lè máa bọ́ta máa ṣẹ́ èpè. Ẹniọlá Ọ̀jájúní ẹ ní kú, torí gbà tẹ wà lọ́hùn gan, táwọn kan sọ fún mi pé máa yẹn ó dàbí pé wọ́n ti pa o, inú mi bàjẹ́, because nígbà yẹn èmi ò fẹ́ kẹ́ ẹ kú sọ̀hún, kẹ́ lè wá kẹ́ wá ròyìn ogun fún wa. Ẹni tí ó ròyìn ogun ò ní kú, ẹ̀dá tí ó lágbẹ̀yìn ò ní táwọ́ ná. Mo fẹ́ kẹ́ ẹ wá, kẹ́ wá ròyìn tójú yín rí fún wa, kẹ́ lè ròyìn fún àwọn ìran tó ń bọ̀. Lèmi ṣe bọ́tà pé káwọn èèyàn bá mi dá owó fún yín kí wọ́n release yín. Change tí mo rí gbà, mo deliver ẹ̀. Bẹ́ẹ̀ tí tó wá bọ́tà nísìnyí tí Ọláyọmí ọmọ Kóìkí, he sent the voice to me. Ọláyọmí Kóìkí, o ò ní ṣòfò, o ò ní dààmú, o ò ní bọ́ sọ́wọ́. Thank you for bí ọmọlúàbí. Thank you for jẹ́ èèyàn dáadáa. Thank you for the morality in you, the respect in you. Thank you for your educative show. Thank you the way you talk. Even though àkímọ̀ rìn kórí má mì, oníkálukú ló ní ọ̀nà tóun ń gbà ṣe nǹkan kan, one thing or the other. Thank you, Mr. Ọláyọmí Kóyèkí. Thank you so much. Mo rí kíní yẹn, mi ò tí ì reply yín, mo kọ̀ọ̀kan hun ní tí mo sọ pé mi ò tí ì ṣí gan. Bàtà mi wá ń send kíní ẹ̀ sí mi dáadáa from Kóyèkí. Kóyèkí, mo padà wá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Anybody tó bá ní owó láti assist Mr. Eniola Ọ̀jájúní, please do assist him. Èmi ò ní sin òkú ọmọ, ẹ̀yin náà ò ní gbọ́mọ gbìn. Ìyá kan ló bí Eniola Ọ̀jájúní. Gbogbo àwọn tí wọ́n kú náà, ìyá kan ló bí wọn. Bẹ́ẹ̀ tí a bá fi ìwà wa, ìṣe wa, ọ̀rọ̀ ẹnu wa, ká fi kó àwọn èèyàn wá sínú Yorùbá Nation, tá a bá ń ta àwọn èèyàn dànù, èyí hàn, ọ̀la hàn, ọ̀tún eléyìí hàn, tọ̀hún hàn, tá a hàn wọn pọ́nkán pọ́nkán pọ́nkán. We need to preach love to our people. Either they are for Yoruba Nation today or they are not for Yoruba Nation today. They might be the front leader of Yoruba Nation tomorrow. Ẹ jẹ́ ká rántí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní 5 years ago, tó bá ń sọ̀rọ̀ Yorùbá Nation ní etí olóyè Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó máa sọ fún pé kẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́ ni, wípé ẹ̀kọ́ ò kọlà, kí ló fẹ́ kankan Yorùbá Nation? Òun náà sọ ní 1 million Fúlàní ò lè dáhùn dúró. Àwọn ọmọ ẹ̀ ò sí Nàìjíríà. Ìyàwó Àdìsá ọmọ Adéyẹmọ Òòṣà ò sí Nàìjíríà. Fúlàní ò lè lọ gbé wọn ní Germany. Tó bá ń sọ ní ọdún 5, ọdún 6 sẹ́yìn pé Sunday Igboho, Fúlàní ń pa àwọn kan, bàbá ò ní gbọ́. He might even say the same thing the Mr. Eniola Ọ̀jájúní said. Even though mi ò tí rí voice yẹn, tẹ́ bá ní voice yẹn lọ́wọ́, ẹ send ẹ̀ sí mi. Mi ò tí rí voice yẹn. If you have it, please send it to me.
What Mr. Eniola Ojajuni said, they just sent his friend voice to me that ọ̀rẹ́ ẹ̀ sọ wípé nígbà yẹn òun sọ fún ó sọ pé kinní kan kinní kan kinní kan kinní kan, wọ́n ti wá gbé nísìn. Ó kẹ́ ara lẹ́sẹ̀ ara ta ọ̀rẹ́ náà ni ló ṣe ń sọ nǹkan tó sọ yẹn. But what if Sunday Adeyemo Igboho Oòṣà had said the same thing for past 5 years, the same thing Eniola Ojajuni said, and it's lẹ́nìí kọ́, ta ni Sunday Igboho nínú Yorùbá Nation? Not just inú Yorùbá Nation, ta ni Sunday Igboho ní ilẹ̀ Yorùbá ní èní? Tèmi àti yín bá rí bàbá mi o, bàbá wa o, olórí wa o, àwọn mi pè Sunday Igboho ní olúwa mi. If care is not taken, àwọn kan máa padà sí Sunday Igboho. Wọ́n máa gbára Sunday Igboho pé Ọlọ́run wọlá Sunday Igboho, Ọlọ́run ṣe báyìí, Elédùmarè wọlá Sunday Igboho ṣe báyìí fún mi. Before people will say Ọlọ́run Elédùmarè, Ọlọ́run wọlá Ànábì Muhammad ṣe báyìí báyìí fún mi. Ànábì Muhammad stand up, àbí stood up for his people. Ìjọ tá a rìn, ìjọ tá a bímọ kọ́ ló ń rìn, ìjọ tá a gùn kọ́ là ń kọ̀ọ̀run. Kánàbì tó di pé wọ́n ṣe sálà láàlẹ́ wa sálàm fún. Who knows? Maybe I said many things to the Mecca people kó tó di pé wọ́n ó sá kúrò Mecca, ó sá lọ sí Medina. Now owó tànàbí ṣe kalẹ̀ ni wọ́n ná ní Mecca lẹ́nu. Jésù Kristi, a gbọ́ nípa pé ó bẹ́gi lé tó ṣépè. I am not here to against any religion, but today if the Christians want to pray, in the name of Jesus Christ ni wọ́n fi ń pray. Ta ló sọ fún yín pé lọ́la bá ṣe ń fi Ògún tọrọ, tá à ń fi Ṣàngó tọrọ, tá à ń fi Ọya tọrọ, tá à ń fi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ tọrọ, lọ́la àwọn ọmọ tó ń bọ̀ wọn ò ní máa sọ pé Elédùmarè wọlá Sunday Ìgbòho, wọlá Adéyẹmọ, tí wọ́n á mú orúkọ bàbá gangan gangan, tí wọ́n á yọ Sunday gan kúrò ńbẹ̀, tí wọ́n á gbé orúkọ tó ń jẹ́ gangan gangan, because wọ́n máa lórúkọ orúkọ òbí wọn. Ọlọ́run Elédùmarè wọlá Májàsọ́lá Ìgbòho Òòṣà, bá mi ṣe nǹkan báyìí fún mi, tí á dẹ̀ máa dáhùn. Forget it. Báyìí ọwọ́ mi yìí, tó bá bẹ̀rẹ̀ sí ní praise lẹ́ni lọ́la lọ́túnla, tó bá máa fi díjọ́ 4, tó bá bẹ̀rẹ̀ nǹkan lóru, máa dáhùn. Bákan làwọn Ògún, Ṣàngó Olúkòso àyàrá aná, bákan náà ṣe ṣe, bákan ni Mọ́remí Àjàṣorò ṣe ṣe, bákan ni Mọ́remí Àjàṣorò ṣe ṣe, tó jẹ́ pé lẹ́ni gbogbo ayé ẹ̀ẹ́dẹ̀ rántí pé àwọn ìlú àwọn Ifẹ̀, ṣáwọn Ifẹ̀ ni àwọn ìlú kan máa ń lu àwọn Ùgbò, wọ́n máa ń lu ère Mọ́remí Àjàṣorò ni wọ́n ní tó pé ó dalẹ̀ àwọn. Ṣùgbọ́n lẹ́ni kọ́ ní Ifẹ̀, Mọ́remí Àjàṣorò ló ṣèfì Ifẹ̀. Please, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tá à ń pariwo Yorùbá Nation, ẹ jẹ́ ká ṣó ìfẹ́, ẹ jẹ́ ká ṣó pé ta la jẹ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, pípa yìí pọ̀ jù, ẹ pera yín pọ̀, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, please call yourself to order. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ make sure wípé ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láti dá dúró. President Bola Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín. Ẹ̀yin àgbààgbà Afẹ́nifẹ́re, mo fi aṣíwájú, aṣíwájú ayé, aṣíwájú ọ̀run, mo fi gbogbo irúnmọlẹ̀ tẹ́ẹ̀tẹ́ ń gbára wọn sọ̀rọ̀ tí wọ́n jà fún ilẹ̀ Yorùbá, tẹ́yìn fi délé ní tẹ́ fi ń claim pé ọmọ Yorùbá ni yín, aṣíwájú ilẹ̀ Yorùbá ni yín, mo fi bẹ̀ gbogbo yín. Let us work together láti kúrò ní oko ẹrú. Tinubu is there today. What if Tinubu is not there tomorrow? Kí ló máa jẹ́ fate wa? Àwọn ọmọ Haúsá náà dìde ń sìn, wọn láwọn ń jà fún Natasha, àwọn máa block everywhere. Tó bá yẹ pé wà lásọ bẹ́ẹ̀ ni, ẹ̀yin àgbàgbà wa ẹ̀ ti bọ́ta, even àwọn kéékèèké wa náà ti máa bọ́ta, everybody á ti máa sọ̀rọ̀. Kò sí nǹkan táwọn èèyàn ò ní sọ sí wa tán. How can we continue this way? Ṣó lè máa lọ báyìí ni? Nǹkan tẹ́ bá rí sẹ́lẹ̀, bá mi kọ sí comment section. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land.
Adáwọn ilẹ̀ Yorùbá ọmọjọmọ lọ. Ẹ̀yọ́ olóyè tí ò pé méjì, Abẹni ọmọ ò ṣeé pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Ìyẹn ló sọ pé á kú bí 99 times 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di Mẹ̀túsẹ̀là. Yorùbáwùyí ló sọ fún yín pé ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Olúgbọ́n ṣe eré kó dára, Àrẹ̀sà ṣe eré ó dára o, Ọ̀rọ̀gún Ilé Ìlá o, òun náà ṣe eré. Tinubu ṣe eré kó dára, Afẹ́nifẹ́re ṣe eré kó dára o, Ẹni Ọlá Ọ̀jájú ni ìwọ náà ṣe eré kó dára. You guys are the frontliners. You must be our voice. Speak up, work on our behalf, take action. Mr. Eniola Ọ̀jájú ni ẹ̀yin náà ti rí nsìn, ojú yín ti já wípé there is no permanent friend, no permanent enemy. Àwọn Afẹ́nifẹ́re, àwọn other people tí wọ́n jẹ́ permanent, tó ń jẹ́ friends yín nígbà yẹn, they are nowhere to be found, even though maybe some of them came out. I don't know, maybe they assist you, I don't know. But now you need the favour of ọmọ Yorùbá nation. That is why we all are Yorùbá and a gbọ́dọ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. I love you. If you have not subscribed to my YouTube channel, please follow me for more. Press like button on this show, thumb up, and share this video for more people to see that in unity we stand and in divided we fall. I don't pray we fall. Things fall apart, fall apart. We must not fall apart. Yorùbá, we must not fall apart. Ọmọ Yorùbá, we must not fall apart. I love you. Bye. Thank you. Ó dàbọ̀.